Ògbójú ọdẹ nínú igbó irúnmọlẹ̀ láti ọwọ́ D.O. Fágúnwà. Ibi tá a ka ìtàn náà dé rèé.
Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi News.
Yorùbá Gidi TV. Ògbójú ọdẹ nínú igbó irúnmọlẹ̀ láti ọwọ́ D.O. Fágúnwà. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Mo ti ṣetán láti ka ìtàn náà fún yín. Ògbójú ọdẹ nínú igbó irúnmọlẹ̀. Ẹ máa jẹ ìgbáládùn ẹ̀ bó ti ń dùn yùngbàyùngbà tómi alágbàmọ́nà ka ìyàtọ̀yàtọ̀. Ẹ́písòdù kẹsàn-án. Ó jáde láti inú ihò àpáta náà wá. Ó gbé ẹ̀jẹ̀ sínú igbá fífọ́ kan. Ó gbé wá sídìí igi kan tí ń bẹ níwájú òkúta náà. Ó wí pé, "Ó ṣeun lónìí o, olúwa mi. Mo mọ̀ pé agbára rẹ ni ẹran báyìí fi tọ̀ mí wá sí ilé mi. Jẹ́ kí n máa ríru eléyìí nígbà gbogbo. Àdúpẹ́ o." Èyí tí mo rí mọ rèé o. Mo dúró títí ilẹ̀ fi mọ́, ṣùgbọ́n Lámọrin kò jáde. Nígbà tí ó di òwúrọ̀ ọjọ́ kejì, mo ké sí Lámọrin, ṣùgbọ́n kò dá mi lóhùn. Mo bá sọ̀kalẹ̀, mo lọ sí ibùdó, mo sì sọ fún ìyàwó mi. Ìyàwó mi pàápàá, níwọ̀n bí òun náà kì í ti ṣe ará ayé, ó ti yára mọ ohun tí ó ní láti ṣẹlẹ̀ sí Lámọrin. Ó dáhùn pé, "À, ọkùnrin tí ìwọ rí ni Tẹ̀m̀bẹ̀lẹ̀kun ni orúkọ rẹ̀ ń jẹ́. Ẹ̀gbọ́n rẹ̀ sì ni ẹni tí ń jẹ́ Bìlísì, ẹni tí ilé rẹ̀ ń bẹ ní ọ̀gbun àìnísàlẹ̀ níbi tí wọ́n gbé bí ìyá mi. Tẹ̀m̀bẹ̀lẹ̀kun ni ó fẹ́ àbúrò mi, wọ́n sì bí ọmọkùnrin kan, orúkọ ẹni tí ń jẹ́ Ìdàrúdàpọ̀. Ọmọ náà sì dàgbà, ó wá iṣẹ́, ó sì rí iṣẹ́ lábẹ́ Èṣù tí í ṣe ọba ìlú ọ̀run àpáàdì. Mo gbọ́ pé Ìdàrúdàpọ̀ múra sí iṣẹ́, ipò rẹ̀ sì di ńlá. Ó sì dùn mọ́ mi pé òun ni ó jẹ́ olórí àwọn ẹni tí ń bu epo sí iná ní ọ̀run àpáàdì lákòókò yìí. Ohun kan tí ó kó mi nírira fún àwọn tí ó bá ń ṣiṣẹ́ ní ọ̀run àpáàdì ni pé ara gbogbo wọn a máa dúdú ju aró lọ, ìka iná wọn a sì máa pọ̀ jù. Nítorí náà, ìwọ ọkọ mi, mo rò pé Lámọrin ti bọ́ sí ọwọ́ Tẹ̀m̀bẹ̀lẹ̀kun, nítorí Tẹ̀m̀bẹ̀lẹ̀kun kì í jẹ́ṣu, bẹ́ẹ̀ ni kì í jẹ̀gbàdo, ẹran èèyàn ní máa jẹ. Ó mà ṣe o." Nígbà tí ó sọ ọ̀rọ̀ wọ̀nyí tán, omijé bọ́ ní ojú mi, mo sì sunkún. Mo ké títí ohùn mi fi gba gbogbo igbó kan. Mo bú ramúramù bíi kìnìún, ṣùgbọ́n gbogbo igbe mi kò mú ọ̀rẹ́ mi padà wá. Láti ìgbà tí ìyá mi ti yọ mí kúrò níbi àhámọ́ tí mo wà ni mo sì ti dé ọ̀dọ̀ Lámọrin. Ọkàn mi kò tún lọ sí ilé mọ́. Igbó irúnmọlẹ̀ dùn mọ́ mi. Ṣùgbọ́n nígbà tí Lámọrin sì tún ti kú tán báyìí, níbẹ̀ tún ti sú mi. Mo sì bẹ̀rẹ̀ sí wá ọ̀nà àti lọ sí ilé mi. Ní ọjọ́ kan, bí mo ti lọ sí ìgbẹ́ lọ ṣe ọdẹ, ni mo rí ọ̀nà kékeré kan, mo sì tẹ̀lé e. Mo ń tọ̀ ọ́ lọ. Mo tọ̀ ọ̀nà yìí títí, ṣùgbọ́n kò pín. Mo sì pinnu àti tọ̀ ọ́ dé òpin. Nígbà tí ó tó ọjọ́ kan rí ni mo dé ahéré kan tí mo sì bá ọmọ kékeré kan níbẹ̀. Nígbà tí mo sì wo ojú ọmọ náà dáadáa, ó di àbúrò mi, ọmọ ẹ̀gbọ́n mi ọkùnrin tí wọ́n bí tẹ̀lé ìyá mi. Inú mi dùn púpọ̀, mo sì ké sí ẹ̀gbọ́n mi tí ó wà ní oko. Nígbà tí ó dé, ó yọ̀ mọ́ mi, inú rẹ̀ sì dùn púpọ̀. Ó sì béèrè ibi tí mo lọ àti ìdí rẹ̀ tí mo fi pẹ́ bẹ́ẹ̀? Ṣùgbọ́n kí n tó fèsì ọ̀rọ̀ rẹ̀, mo bẹ̀ ẹ́ kí ó jẹ́ kí n lọ gbé ẹrù mi kí n sì mú ìyàwó mi wá. Ó sì gbà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni mo padà, mo lọ sí ibùdó láti lọ mú ìyàwó mi. N kò rìn ju ìṣẹ́jú 10 lọ nígbà tí mo pàdé ìyàwó mi o. Rírí tí mo rí yìí yà mí lẹ́nu nítorí pé ibùdó ni mo fi sí. Mo kí i, mo sì wí báyìí pé, ìyàwó mi ọ̀wọ́n, ó yà mí lẹ́nu láti pàdé rẹ níhìn-ín, ṣé kò sí nǹkan? Ó sì dá mi lóhùn, ó wí pé,
Olùfẹ́ mi, olùfẹ́ mi, olùfẹ́ mi ọ̀wọ́n jùlọ. N kò mọ̀ pé báyìí ni ìpínyà yóò ṣe dé sí àárín wa. Ojú mi ń bá ọ lọ nígbà tí ìwọ dé ibi abúlé, tí ìwọ rí àwọn ènìyàn rẹ. Èmi bí iwin kò lè bá àwọn ènìyàn ṣe àjọpín nítorí èrò inú wọn ibi ni lójoojúmọ́. Gba aṣọ kékeré yìí, ẹ̀bùn ni fún ọ. Nígbàkigbà tí ebi bá ń pa ọ́, béèrè ohun tí o bá fẹ́ lọ́wọ́ aṣọ náà, òun yóò sì fi fún ọ. Ṣùgbọ́n bí ìfẹ́ wa ti tóbi tó nì, n kò mọ̀ pé ìyapa yóò dé sí wa lọ́sàn-án gangan. Ah, ìwọ olùfẹ́ mi ọ̀wọ́n jùlọ, má ṣe gbàgbé mi títí ọjọ́ tí àkùkọ yóò kọ lẹ́yìn rẹ. Onílé relé o.
Bí ó ti wí báyìí tán ni ẹnìkan déédéé yọ sí wa lójijì. Ọkùnrin kan báyìí ni. Nígbà tí ó sì di ìyàwó mi mú, ó wí pé,
Ẹ̀gbọ́n mi ọ̀wọ́n, ṣe gírí, jẹ́ kí a lọ sí ọ̀gbun àìnísàlẹ̀ ní ilé wa.
Lẹ́yìn eléyìí, n kò rí ẹnikẹ́ni nínú wọn mọ́, ṣùgbọ́n mo rí aṣọ kékeré kan báyìí nílẹ̀, mo sì mú un. Ìgbàkígbà tí ebi bá sì dé sí mi, tí mo bá béèrè oúnjẹ lọ́wọ́ aṣọ náà, ọgán oúnjẹ á kún ilẹ̀ falafala, á kúnlẹ̀ falafala. Ó dùn mí pé ìyàwó mi ṣe báyìí lọ. Mo sì lọ sí ibùdó lọ́hùn-ún, mo kó gbogbo dúkìá mi tí mo ti ní láti ìgbà tí mo ti ṣìnà sí ìgbẹ́ yìí. Mo sì padà sí abúlé àwọn ẹ̀gbọ́n mi. Àti ibẹ̀ ni mo sì ti padà wá sílé. Báyìí ni ìtàn ìgbà kejì tí mo lọ sínú igbó búburú yìí parí.
Ṣebí gún làwo àtẹ́gbá, àkàlà làwo àtẹ́gbà.
Láti ọjọ́ tí mo ti dé ìlú ni mo ti gbé ìbọn sílẹ̀, mo sì pinnu pé n kò ní í ṣe ọdẹ mọ́ tàbí kí n dáwọ́lé ohun tí ó le kan. Lọ́nà kínní, nítorí ìyọnu gbogbo tí mo ti ń bá pàdé. Ọ̀nà kejì, nítorí ohun tí mo mú bọ̀ nígbà ìkejì tí mo lọ yìí pọ̀ tó bẹ́ẹ̀ tí nígbà tí mo tà wọ́n tán, èmi ni ó ní owó jùlọ jákèjádò ìlú wa. Owó mi ju ti ọba pàápàá lọ. Ìtàn eléyìí ti parí báyìí gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan. Bí ó sì ti jẹ́ pé ilẹ̀ ń ṣú lọ yìí, n ó lọ sí ilé ní ti alẹ́ yìí. Bí ó bá di ọ̀la, n ó tún padà wá kí n wá sọ èyí tó kù fún yín. Nígbà tí ó parí ìtàn rẹ̀, ó jẹ ọkà díẹ̀. Nígbà tí ó sì jẹun tán, ó bọ gbogbo àwọn tí ó wá gbọ́ ọ̀rọ̀ náà lọ́wọ́ káàkiri. Lẹ́yìn èyí ni mo sìn ín sí ọ̀nà díẹ̀ kí ó tó di pé a tún bọ ara wa lọ́wọ́ lẹ́ẹ̀kejì tí a sì kí ara wa. Ó di òwúrọ̀, kí Ọlọ́run jẹ́ kí a fi ire pàdé lọ́la. Ògbójú ọdẹ nínú igbó irúnmọlẹ̀ láti ọwọ́ D.O. Fágúnwà. Ọlákúnlé Fásùgbà ló kọ mi tí mò ń kà á sọ ọ́ di wíwò fún yín. Daniel Ayọ̀mídé Ọlọ́rundáre lólóòtú. Ògbójú ọdẹ nínú igbó irúnmọlẹ̀.
Ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó lóhùn ẹgbẹ́ wa. Ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó lóhùn ẹgbẹ́ wa.
Ìfẹ́ wa fúnlẹ̀ wá.
Fúnlẹ̀ wa o.
Fún ilé ìbí wa.
Lákọlábo nílẹ̀ yìí, gbogbo ọmọ Oòduà, ẹ jẹ́ ronú o kó tó pẹ́.
Ọmọdé pẹ̀lágbà lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà, ẹ jẹ́ ronú kó tó pẹ́.
Ẹ wo bí táwa ti ń bọ̀, ẹ wo bí tá a gbé wá, ibo wa làwa lọ, ẹ jẹ́ ṣàtúnṣe kó tó pẹ́.
Ọmọdé pẹ̀lágbà lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà,
ẹ jẹ́ ronú o kó.
Ẹni tó ṣe oògùn àti kọ́ pé yóò ní lárí ló fi ṣoògùn ní lárí, ìmọ̀ yóò padà wá regret, because Ọlọ́run ò fẹ́ kéèyàn kánjú. Ó ṣe kejì olùlẹ̀. Is it right to be saying that to the president of Nigeria? Totally wrong, totally wrong.
Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi News.
Yorùbá Gidi TV.
Ẹ rí gómìnà tó wọlé kókò àmọ́ yọ orúkọ wọn ò ní parí pọ̀ tí di gómìnà kò lè lo parí tí Yorùbá Nation fi dúró.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró.
Ṣùgbọ́n wá gbọ́, tó bá dá òtún rẹ̀, máa sọ fún ọ pé kò ní ṣojú rẹ̀, àfi tọ́lọ́wọ́ bá pè mí lókun, àfi tí máa fi méjì fún ìpè nìkan lókun.
Yorùbá Gidi TV.
Ṣàṣù àbíkẹ́ ń pè ejò ní ń jó ẹnì kò jó rí, ó ti ṣe àbíkẹ́ máa ń bẹ̀rẹ̀. Fẹlá ò sọ fún ìdààmú àdúgbò, Fẹlá ò sọ fún ní wèrè olórin. Ọlọ́run ṣe pọ̀ tí Fẹlá ní ìsìn tó yàn bá fẹ́ kọ bí Fẹlá, àyànmọ́ Fẹlá nù o. Ọlọ́run sọ pé yóò kọrin ló fi láǹdí ẹ̀ náà. Tí ò bá ní jẹ́ nǹkan kan, kò lè láǹdí ẹ̀, torí gbogbo tẹ́lẹ̀ bá ṣe láyé, tọ́lọ́run bá lọ́wọ́ sí, kò ní ṣe é ṣe.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.